Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ti wá dójú ẹ o. Ẹ tún wá wo Halima. AK làwọn ọmọ ológun ni wọ́n gbà lọ́wọ́ ẹ̀ níbi tó ti fẹ́ mọ́ fèrè sá lọ. Bó ti fojú gán ní àwọn ọmọ ológun ló bá sáré gbagiri lé ló fẹ́ mọ́ sá lọ, làwọn ọmọ ológun bá ra kó. Now, ṣé ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ wípé n tí ọkùnrin bá lè ṣe, obìnrin lè ṣe jù bẹ́ẹ̀ lọ, ọ̀rọ̀ àwọn esin òkọkú, ó dàbí pé àwọn obìnrin náà tó ti fẹ́ gba ráǹkì ńlá o. Nǹkan dé. Ibo lọ́wọ́ tó ti tẹ obìnrin bìnrin? Tẹ bá tún ráwọn magazine kankan tí wọ́n tún gbà lọ́wọ́ ẹ̀, ẹ máa lanu ẹ. Òun náà lẹ́wọ̀n tó borí borùn yìí o. Wàhálà dé. Bó o la ṣe wá fẹ́ rógun àwọn ẹranko yìí ṣẹ́ ná, nígbà táwọn obìnrin náà tó ti ń wọnú ẹ̀ tán, tó ti ń di operative? Ṣùgbọ́n bó o lélẹ́yìí ṣe jẹ́, ibo lọ́wọ́ ti tẹ Halima obìnrin eléyìí? Máa gbé ẹ̀yin èèyàn wa, máa gbé yín débẹ̀ tí wọ́n ṣàlàyé fún yín lóní yékéyéké. Now, ẹ̀yin èèyàn, ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà yìí? Ah, ẹ̀rù ìlú yìí bà mí. Ọjọ́ mélòó kò tí tó bí oṣù bíi mélòó kan tí ọwọ́ tẹ alàgbà kan tí wọ́n ní ó dá agency, ìyẹn iléeṣẹ́ ìjọba kan, ẹ̀ka iléeṣẹ́ ìjọba tó jẹ́ tìjọba, wọ́n ní fake ní pòun ló dá lẹ̀. Kódà níbi tí wọ́n ní ó pitú dé, ó ní ọ́fíìsì sínú National Secretariat tí àṣírí tú tọ́wọ́ tẹ̀ tí wọ́n arrest ẹ̀. Can you believe it? Àjọ ICPC wọ́n tún discover ẹ̀ka iléeṣẹ́ ìjọba míì tó tún jẹ́ fake. Ṣe rí eléyìí, ó tún wá burú jáì. Àwọn eléyìí ní director, wọ́n ní coordinator ní gbogbo state kọ̀ọ̀kan Nàìjíríà. Wọ́n tún wá bá ọmọ níyẹn nìkan, wọ́n tún ní àwọn representative láwọn orílẹ̀-èdè míì bíi Amẹ́ríkà, bíi China. Wọ́n wá tò àwọn director rẹ́rẹ́rẹ́. Ẹ wá mi tẹ́lẹ̀ tó ti burú bẹ̀ gangan òní wípé àwọn náà tún ní ọ́fíìsì sí secretariat nílùú Àbújá. Now, níbi tọ́rọ̀ dé dúró ń sìn, ààrẹ Tinubu ti pàṣẹ wípé àwọn permanent secretary mẹ́ta, wọ́n kọ́kọ́ suspend wọn náà. Wọ́n lẹ́nu tó péré ní director general iléeṣẹ́ fake yìí, kí wọ́n arrest ẹ̀. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá tún gbọ́ eléyìí, ẹ̀ lanu, ẹ̀rù Ọlọ́run ó bà yín. Ṣe rí ìlú yìí? Ah, tán bá ní nǹkan ń lọ, nǹkan ń lọ. Ṣùgbọ́n bó o ló ṣe jẹ́, bó o làṣírí ṣe tú, àwọn èèyàn wo gangan lọ̀rọ̀ yìí involve, ta ni director general, àwọn wo ni state coordinators, kódà gbogbo picture wọn, orúkọ wọn, everything, gbogbo ẹ̀ ní bẹ́ńbì. Àwọn wo sì ní permanent secretary tí wọ́n ti jáwé gbélé ẹ̀ lé lọ́wọ́? Ẹ̀yin èèyàn, máa ṣàlàyé ẹ̀ gbogbo fẹ́yìn èèyàn wa. Ẹ kúkú ti mọ̀ wá lórí ìkànnì Àràbà pé eékún tó bá ti jáde, ó ti kú òláìwò. Ìyẹn náà yìí kan, èyí tó tún wá tún jẹ́ pàpàǹbarì. Can you believe this? Àwọn esin ò kọkú, wọ́n tún ya bo mọ́sálásí kan lánàá yìí nígbà tí wọ́n ń kírun jímọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìjẹta àbí ìjẹrin kọ́ mo gbé news kan wípé àwọn ẹranko yìí wọ́n control ìlú kan, wọ́n tún lọ kírun jímọ̀ fún wọn bẹ́ẹ̀ lánàá yìí again. Wọ́n tún bọ́n ṣe ń kírun jímọ̀ lọ́wọ́ ni wọ́n sáré surround mosque. Tẹ́ bára dúró àwọn èèyàn tí wọ́n kó lọ, bóyá wọn lùkèrè wà ní àbí lùkèrè wà àbí lákúrè wà àbí kẹ́kẹ́ tiẹ̀ náà ń pè wọ́n, wọn àti lè sọ báyìí. Kódà nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọn àti lè identify pé èèyàn 100 ni wọ́n kó lọ ní o, 200 ní o. Ìwádìí ń lọ lọ́wọ́. Ṣe rí i pé nǹkan dé? Àná sì ni mò ń sọ ní ìsìn pé àti ṣẹ́gun àwọn people yìí yóò terrible díẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ aráàlú gangan ni wọ́n ṣe kíni, ni wọ́n lẹ̀ dí àpò pọ̀ máwọn èèyàn wọ̀nyí. Ṣùgbọ́n láì dé ìnà pẹnu, ẹ jẹ́ n kúkú sáré gbé ẹ̀yin èèyàn wa débẹ̀. Ṣùgbọ́n kí n tó máa yànnà náà gbogbo àwọn update yìí fún yín, mú kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa ní agboolé Àràbà, bó lójú ọjọ́ ṣe rí. Ẹ lágbára Ọlọ́run, ojú ọjọ́ yóò mọ fọ́rí fún yín, yóò fọ́rí fún mi náà, yóò fọ́rí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń tì wá lẹ́yìn lórí ìkànnì wa yìí. Ah, mo gbé sàdánkátà fún yín o. Tí ò bá sẹ́yìn, kò sí ti ń járàbá o. Lágbára Ọlọ́run, àjọṣepọ̀ àwa àti ẹ̀yin nílé iléeṣẹ́ Àràbà ń bì kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Bó ti wù kí Nàìjíríà yóò le tó, nínú gbogbo wàhálà Nàìjíríà yìí, ẹ̀yin ò ní nípìn bẹ́ẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ já sáré ṣe léyìí lóní kánmọ́kánmọ́. Now, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú arábìnrin Halima.
Ọ̀rọ̀ àwọn eṣin òkọ́kù yìí ni o, obìnrin bìnrin àwọn náà tó ti gbórí wọlé bíi operatives. Now, ẹ̀yin èèyàn, kí ló ṣẹlẹ̀ gangan kó tó di pé àwọn ọmọ ológun àtàwọn ẹ̀ṣọ́ aláàbò vigilante àtàwọn ọdẹ ìbílẹ̀ tí wọ́n fi gbéra pa wípé ẹjẹ́ á tètè lọ gbégbèsè? N tó ṣẹlẹ̀ ni pé intelligence driving operation kan ni wọ́n ṣe látàrí wípé ìròyìn tẹ̀ wọ́n lọ́wọ́ wípé wọ́n ti jí dókítà kan gbé o. Bẹ́ẹ̀ ni, dókítà tí wọ́n pè ní Abraham Owoicho, lọ́jọ́ 19 nínú oṣù kẹjọ táwa yìí ni wọ́n jí alàgbà yẹn gbé. Agbègbè ibi tí wọ́n sì ti jí gbé ní Basa Local Government. Now, operation àti lọ rescue dókítà tí wọ́n jí gbé yìí, òun làwọn ọmọ ológun àti gbogbo àwọn vigilante ni wọ́n wà. Ibẹ̀ ni wọ́n ń lọ. Bó ṣe di pé wọ́n kán lugbó láti máa tú gbogbo inú igbó yẹn pé.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Bí àwọn kan tiẹ̀ rí ibi tí wọ́n gbé alàgbà yìí pamọ́ sí. Ṣùgbọ́n bí wọ́n ṣe dé agbègbè kan tí wọ́n ń pè ní Kisayi Village, ẹ o, ibẹ̀ gangan ni wọ́n dé. Bó ṣe di wípé àwọn ará abúlé yẹn, bí wọ́n ṣe fojú gan ní àwọn ọmọ ológun, wọ́n bá gbàgìrì lé ní wọ́n gbérọ́ gbàrà. Táwọn ọmọ ológun náà ti rí pé wọ́n ń sá fáwọn báyìí, everybody kàn bọ́lẹ̀ ẹnu mọ́tò ní gbàgbàgbà, wọ́n sáré kọ̀ǹdó ònú igbó yẹn. Bó ṣe di wípé obìnrin kan tí wọ́n porúkọ ẹ̀ ní Àlímà, ibi àáyán tó náà fẹ́ máa sá lọ, ṣùgbọ́n òun ò ráyè sá lọ ní tiẹ̀. Bó ṣe di pé àwọn ọmọ ológun gbà mú nìyẹn. Mímú tí wọ́n mú ni wọ́n bá rí AK lọ́wọ́ ẹ̀. Ẹ mọ̀ pé mo ti lórí ìkànnì àní fi gbogbo ẹnu mọ́ pé ọ̀rọ̀ àwọn nǹkan ìjà olóró, nǹkan nǹkan yẹn, AK live àtàwọn magazines ni wọ́n bá lọ́wọ́ ẹ̀. Eléyìí wá yà wọ́n lẹ́nu pé, ah ah, obìnrin bìnrin ó lẹ̀ ń wò yìí o, bó o ló ṣe ṣe, bó o ló ṣe jẹ́? Bó ṣe di wípé wọ́n ń fọ̀rọ̀ wà lẹ́nu wò nìyẹn pé bó o ló ṣe jẹ́, bó o ló ṣe jẹ́. Wọ́n ní ṣùgbọ́n pẹ̀lú iṣẹ́ ìwádìí táwọn ṣe, àwọn rí póbìnrin yìí ògbólógbòó náà o. Ṣùgbọ́n wọ́n ní AK tí wọ́n ká mọ́ lọ́wọ́ yìí pé ọkọ ẹ̀ ló ní. Ṣe arábìnrin tí wọ́n porúkọ ẹ̀ ní Halima Ibrahim yìí, ọmọ 30 ọdún ni. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, ó ń bẹ lọ́dọ̀ àwọn ọmọ ológun. Kódà kì í ṣe AK nìkan ni wọ́n bá lọ́wọ́ ẹ̀, wọ́n lábọn àwọn ìbọn ìbílẹ̀ náà ń bẹ tí wọ́n bá lọ́wọ́ ẹ̀ lélẹ̀, tó túmọ̀ sí wípé òun àtọkọ ẹ̀ ni wọ́n jọ ń ṣiṣẹ́ yìí. Wọ́n ní fóònù alágbèéká, ìyẹn mobile phone mẹ́ta, wọ́n kà mọ́ lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, ń bẹ lọ́dọ̀ àwọn ọmọ ológun. Ọkọ ẹ̀ ń tiẹ̀ tí wọ́n pè ní Mr Ibrahim, òun ráyè escape ń tiẹ̀, ṣùgbọ́n ìyàwó ni ò ráyè escape. Nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Halima Ibrahim abalajọ, wọ́n ní nǹkan tóbìnrin tọkùnrin bá lè ṣe, obìnrin náà lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣẹ́rí páwọn obìnrin náà ti jọ́ iṣẹ́ báyìí? Kọ́lọ̀ ń kókó ayọ̀ nígbà tóbìnrin bá ti wá jọ irú iṣẹ́ yìí, bó o là á ṣe eré ogun iṣẹ́ eléyìí. Ìpínlẹ̀ Plateau ló ti ṣẹlẹ̀ o. Àwọn ọmọ ológun ló fi ròyìn ni wọ́n fi síta o. Ìyẹn lápá abẹ yẹn. Now, ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ fake agency, ẹ rí i pé ọ̀rọ̀ louis, àwọn nǹkan míì á ṣẹlẹ̀, ẹ dẹ̀ máa máa ronú nú ara yín pé, ah, ṣérù nǹkan báyìí ṣó possible? Ọlọ́run gbọ́, ó possible. Now, Another fake agency míì tí àjọ ICPC tí wọ́n discover. Ẹ má gbàgbé wípé alàgbà Adéyẹmí ló kọ́kọ́ dá agency ilẹ̀ tó fẹ̀sùn kan ẹni tó jẹ́ chief of staff sí ààrẹ gangan, ìyẹn alàgbà Gbàjàbíàmílà, tí wọ́n sì ti clear Gbàjàbíàmílà pé kò mọ̀ nǹkan kan pa ẹ̀. Eléyìí ló bí iṣẹ́ táre gbẹ́lé ICPC lọ́wọ́ pé kí wọ́n ṣèwádìí. Inú ìwádìí wọn làṣírí agency míì tó ti wá tú. Ṣẹwárí agency eléyìí? Eléyìí tún terrible gan o. Àwọn tún ní structure, wọ́n ní national coordinator, wọ́n láwọn state coordinator, wọ́n ní zonal coordinator, kódà wọ́n tún ní representatives láwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèrè bíi Amẹ́ríkà àti China. Now, gẹ́gẹ́ bí àwọn ìwádìí míì tó tún ti ń jẹ jáde, ẹni tó pera ẹ̀ ní olórí nílé iṣẹ́ tó jẹ́ fake, òní wọ́n porúkọ ẹ̀ ní Honourable Nwabueze George, pé òun ni executive director and national coordinator, pẹ̀lú àwọn director míì, ìyẹn director of national administration, pẹ̀lú àwọn three zonal directors àti àwọn coordinator ní àwọn ìpínlẹ̀ 20 míì. Now, ẹ wá wo structure wọn o, bí wọ́n ṣe tò nǹkan ara wọn o. Ẹ má gbàgbé, iléeṣẹ́ yìí ni wọ́n pe orúkọ ẹ̀ ní, ìyẹn fake agency ni wọ́n pe orúkọ ẹ̀ ní National Brands Development and Made in Nigeria Special Project. Ẹni tó wá jẹ́ ọ̀gá àgbà lájọ ICPC, ó ti wá sọ̀rọ̀ kan, ìyẹn alàgbà Musa Aliyu, lọ́jọ́ Friday gbà tó ń tú àṣírí iléeṣẹ́ yìí. Now, ẹ má gbàgbé wípé ààrẹ Tinubu ti pàṣẹ tí wọ́n ti suspend àwọn permanent secretary mẹ́ta kan ní Office of the Secretary to the Government of the Federation. Àwọn permanent secretary mẹ́ta ni wọ́n ti suspend. Alàgbà Aliyu yìí tó jẹ́ ọ̀gá àgbà lájọ ICPC, ó wá tẹ̀síwájú wípé ẹni tí àwọn identify nínú ìwádìí àwọn gẹ́gẹ́ bí olórí, ìyẹn George Nwabueze, pé ààrẹ ti pàṣẹ pé anywhere táwọn bá ti rí, káwọn ó arrest ẹ̀. Bákan náà, àwọn permanent secretary tí wọ́n jáwé gbélé ẹ̀ lé lọ́wọ́ immediately, ibẹ̀ láti rí MS Danjuma. Bákan náà látún rí Mandugu Gagere àti Richard P Filangwa. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n ti dá wọn dúró. Now, àjọ EFCC, nínú ọ̀rọ̀ wọn, wọ́n wá tẹ̀síwájú wípé kódà wọ́n tún allocate ọ́fíìsì fún wọn. Wọ́n allocate ọ́fíìsì fún wọn o. Ẹ mọ̀ gbọ́ o, which the ICPC said it had been allocated space within the premises of the Office of the Secretary to the Government of the Federation without presidential authorization. Ẹ̀yin náà wò, nínú premises ẹni tó jẹ́ akọ̀wé àgbà síjọba àpapọ̀, ibẹ̀ ni wọ́n ti fún iléeṣẹ́ yìí lọ́fíìsì. Ṣé ẹ rí i pé n tá à ń sọ rèé, gbogbo irú nǹkan báyìí kò possible tí ì bá ṣe pé àwọn òṣìṣẹ́ ìjọba kan, àwọn lọ́gàálọ́gàá kan nílé iṣẹ́ ìjọba, wọ́n bá support wọn. Now, àjọ ICPC, wọ́n tó tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe. Wọ́n wá ní Nwabueze and zonal directors. Tẹ́ bá lọ sórí website wọn, ó wà ńbẹ̀. Kódà ìwé ìròyìn Punch, wọ́n ní àwọn nọ́mbà tí wọ́n fi síbẹ̀, àwọn ti pe àwọn nọ́mbà yẹn pé nọ́mbà yẹn switched off. Kódà àwọn tó ti send message sí, ṣùgbọ́n wọn ò reply message di bá a ti ń sọ̀rọ̀ yìí. Now, wọ́n wá sọ wípé àwọn tí wọ́n kọ sórí ẹ̀rọ ayélujára wọn, ìyẹn website wọn, ibẹ̀ láti rí Dr. Bassey B. Nwa Owo as a special assistant to the permanent secretary on political and economic affairs, Dr. Ajara Nindija Amani as director, national administration, Mr. Oladunjoye Musiliwa, a zonal director, Southwest, Hafsat Shahabi Denge as zonal director, North, and Mrs. Ugochi Akudo Nwosu as zonal director, Southeast. Àwọn director wọn nìyẹn. Now, Ibi tá a tún ti wá rí àwọn míì, ibẹ̀ la tún ti rí àwọn state coordinator, àwọn zonal coordinator wọn, àwọn lélẹ́yìí o. Ṣe é rí pé nǹkan bẹ́ẹ̀ lù yìí, nǹkan mi àdẹ̀ ṣẹlẹ̀, you be wondering pé ah ah, nílùú yìí náà. Ẹ wá wọ àwọn state coordinators, àwọn ìpínlẹ̀ tó ti ní coordinators. Wọ́n ní ní Kaduna, wọ́n ní ní Katsina. Katsina, Dr. Babangida Kabir Ruwa. Kaduna, Honourable Abdulhalim Ishaq Ringim. Ṣe ẹ rí i pé inú àwọn tí wọ́n ń dárúkọ yìí, ọmọ àwọn èèyàn ńláńlá, kódà olóṣèlú wà nù wọn. Ẹni tó sì jẹ́ bíi special adviser fáwọn governor míì, ó wà nù àwọn tí wọ́n dárúkọ yìí. They are 20. Tí n bá ní kí n máa kà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, ó máa ṣe kí ni, ọjọ́ máa lọ. Ẹ wò àwọn náà lẹ́ọ́rá ń wò lójú screen tí mo ra screenshot tẹ́ ń wò yìí, àwọn nìyẹn. Náà kò wá tán síbẹ̀ o. Wọ́n tún wá ní àwọn èèyàn kan lórílòòdè òkèèrè, Amẹ́ríkà àti China, tí wọ́n ní àwọn ní representative wọn. Àwọn picture àwọn èèyàn state coordinators wọn lẹ́ ń wò yìí o. Kẹ́ lè mọ̀ pé nǹkan ń lọ nílùú yìí o. Àwọn méjèèjì tẹ́ ń wò yìí, àwọn méjèèjì, àwọn ni wọ́n represent wọn l'Amẹ́ríkà àti China. Can you see what is going on in our country? But ẹ já wo ohun tí ó jáde lórí ọ̀rọ̀ yìí, bóyá àwọn permanent secretary yẹn, bóyá ti lọ for life. Ẹ já wo ohun tó fẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Abálọ́jọ mo gbọ́ngbà yẹn tí wọ́n ń ṣèwádìí ẹ̀, tí wọ́n ní àìmọye àwọn fake agency, pé wọ́n pọ̀ o, pé ààrẹ ò sì mọ̀, iléeṣẹ́ ààrẹ ò sì mọ̀. Ṣe rí pé nǹkan ṣẹlẹ̀ ń lu yìí? Ìyẹn náà ìkan. Bí àwọn update bá ṣe ń jáde lórí ọ̀rọ̀ táwọn òtítọ́ mi unfold, ẹ kúkú tí mọ̀ á lórí ìkànnì yìí, á gbìyànjú ká tún fi tó ẹ̀yin èèyàn, ká mọ̀ fi tó yín létí. Ìyẹn náà lápá abẹ yẹn. Ìmíì tí mo wá fẹ́ ká tún wò ó ní ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀. Àwọn ẹranko yìí tún gbìnàyà ní àná Friday yìí ni wọ́n gbìnàyà. Ṣẹ́rí gbìnàyà wọn yìí lélẹ́yìí, àwọn tí wọ́n ń kírun jímọ̀ lọ́wọ́ lánàá Friday tó kọjá yìí, àwọn ni wọ́n lọ fún lákàmọ́. Wọ́n rí wípé wọ́n ti fẹ́ parí ìrun yẹn, bó ṣe kù kí wọ́n máa jáde síta báyìí, wọ́n kàn surround the mosque ni. Wọ́n wá ní àwọn míì mú irin tútù lọ́wọ́ nú wọn, àwọn míì àdá ni wọ́n mú lọ́wọ́. Wọ́n ní àìmọye àwọn èèyàn tí wọ́n sálàdà, pé àwọn tí wọ́n ráyè escape láàrin wọn, tẹ́ bá rí egbò tí ń bẹ lára wọn tí wọ́n sá wọn ládàá, ẹ̀ lànà. Ibo lélẹ́yìí tún ti ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan nípínlẹ̀ Niger? Òun làwọn èsìn òkọ́kú lèmi ó pè wọ́n, àwọn ẹranko yìí náà ni. Wọ́n ròyìn àwọn ọ̀dọ́ tí wọ́n kó, wọ́n kó wọn wọnú igbó lọ. Ìdí tí wọ́n fi kó wọn kò yé wa, ṣùgbọ́n ṣẹlẹ̀ yìí, òun ló ṣẹlẹ̀ lágbègbè kan tí wọ́n ń pè ní Dekara Gindanzana, ìyẹn ní Sabongida ní Masaka community, gẹ́gẹ́ bí a ti ṣe rí. Kódà ẹni tó jẹ́ olóṣèlú, ẹni tó jẹ́ honourable tó ń sojú agbègbè yẹn, Honourable Jafar Mahmood Shettima Bọ̀gú, òun ló ṣàlàyé ọ̀rọ̀ yìí ó wípé iye àwọn èèyàn àwọn tí wọ́n kó lọ lánàá Friday tí wọ́n ń kírun, pé ìrun jímọ̀ ni wọ́n ń kí lọ́wọ́ tí wọ́n lọ yabò wọ́n o, pé àwọn ò tí ì lè sọ pé iye èèyàn báyìí ni wọ́n kó lọ, wípé àwọn ọ̀dọ́ mi gan tí wọ́n ń gbìyànjú láti escape, ìsákúsá ni wọ́n sá wọn, pé àwọn tó jàjà mórí bọ́ lára wọn, ẹ bá rí wọ́n ṣe ṣe wọ́n, wọ́n sà ní wọ́n kó àwọn èèyàn wọnú igbó lọ lánàá jímọ̀ òde yìí ní eléyìí tó ṣẹlẹ̀ o nípínlẹ̀ Niger. Òun sì là ń sọ yìí. Ṣe bẹ́ẹ̀ rí ìtí mo kọ́kọ́ sọ, obìnrin bìnrin náà ti ṣe rí pé problem wà gidi. Ó ló jẹ́ kí n ṣe ìròyìn tí mo ṣe lánàá gẹ́gẹ́ bí ìwádìí táwọn tí wọ́n ṣiṣẹ́ ìwádìí, àwọn akọ̀ròyìn tí wọ́n sọ̀rọ̀ lánàá tí wọ́n sọ, wọ́n ní wípé àwọn people yìí, wọ́n lè survive nínú igbó tí ò bá sáwọn aráàlú tó ń lọ ń supply oúnjẹ, supply aṣọ, supply oògùn, supply gbogbo ẹ̀. Ṣùgbọ́n mi ò fẹ́ kí jẹ́ kí ìjọba àpapọ̀ yìí, ààrẹ Tinubu gangan, kí wọ́n gbé ìgbésẹ̀ tó le koko bí awo erin lórí ìpínlẹ̀ Katsina. Now, àwọn tí wọ́n wá ṣiṣẹ́ yìí sìn, wọ́n ní wọn mọ̀ bóyá àwọn Lùkéré wá, ṣé Lùkéré wá ni wọ́n ń pè wọ́n, àbákan tí ẹ mọ̀ àbáwọn Màmúdà. Wọ́n láwọn ò tí ì lè identify àwọn tí Wọ́n wá ṣe iṣẹ́ burúkú èyí tí wọ́n wá ṣe yìí o. Gbogbo àwọn community kan wà tó yẹ pé ọkàn wọn ò balẹ̀. Àwọn ọmọ ológun ń gbìyànjú o. Ìdí nìyẹn tí mo fi ń sọ pé kí ìjọba ó gba ṣé ti rí pé state police náà wúlò, torí wọ́n ti fẹ́ lu àwọn ọmọ ológun pa. I'm telling you, they were stressed already. Wọ́n ti lò wọ́n, lò wọ́n, lò wọ́n. Tí state police náà bá tún kún, tí state police náà bá tún kún, ara lè tu àwọn náà. Ẹ̀yin èèyàn, ẹ wo àwọn ìròyìn tuntun tuntun míì tí mo tún rí tí mo ní ẹjẹ́ tó fi tó ẹ̀yin èèyàn wa létí òun lélẹ́yìí o. Ṣùgbọ́n àdúrà mi fún gbogbo ẹ̀yin èèyàn wa, pàápàá jùlọ lórí ìkànnì ni wípé ẹ ní lùgbàdì o, ẹ ní lùgbàdì o. Ẹ̀jẹ̀ yín wọn à ní fi ṣètùtù orílẹ̀-èdè yìí o láṣẹ Èdùmàrè. Ẹ̀jẹ̀ tèmi náà wọn à ní fi ṣètùtù orílẹ̀-èdè yìí o, ọmọ àtìyàwó àti gbogbo wa pátápátá lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ọ̀rá fíìmù báyìí tí a bá tún ti ráwọn nǹkan mìíràn gbà mí, á tún gbìyànjú ká tún mú wá fún ẹ̀yin èèyàn wa o. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.